Lọ jámíà sóní màmá sọ̀rọ̀ báwọn ibo tó sọ látòkè délẹ̀ yìí mọ̀dá tó fi hàn wá. Fóní mímá sọ ojú ibi tó ti ṣubú tí ń kọjá máa wo kẹsẹ̀ dẹ̀tẹ̀ ìjọ bí ọ́fíìsì yìí gbogbo tí ń lọ ni mò ń tábà láti mú yìí ojú ibi tó wá ti ṣubú tó wá ga jù, tó ga jù, tó ga jù, tó jásí pé tí àfa rẹ̀ gan ọ̀bá jásí pé òun lọ́rùn ó sì máa ń pẹ̀ tó ló ti ṣàfikẹ́ rẹ̀ sọ́dọ̀ àfa kan àfi ká àfa àwọn jáde kó kílẹ̀ àkóńkó àwọn ọ̀dẹ̀ tó sọ̀rọ̀ àìsọ bẹ́ẹ̀ àwọn òní bọ́ níwájú Ọlọ́run kí èèyàn wà lérí ààrẹ ta lérí ẹ̀ ó wá ń sọ nínú ẹnu tiẹ̀ lọ́hùn wípé mùdírù mọ́ríkàsì yìí ti ń gbélé wòran àta. Ìwọ àfa rẹ̀ ọmọ wa sọ fún àwa yìí pé ìwọ pọ̀nrán ìwọ ọmọ pẹ̀ yìí sì ń pa ọmọ kéwẹ̀ lòún ṣe sọ̀rọ̀ ọmọ sẹ́ra ìlíyànú. Ojú yípa Anabi Ibrahim yìí, àgùntàn Anabi Ibrahim yìí, Anabi Ibrahim yìí, ó ti di fatiwa láàrin àwọn àfa àkọjá láyé táwọn àfa pín sí méjì lérí ẹ̀ nílọrin tí ó sì dìjà. Kí ló di kí ni fatiwa bẹ̀? Àwọn kan ní àgbòyàn Anabi Ibrahim odu sumela ni sumela ibo du sumela, àwọn apá kan àwọn àfa ní kò du kètí ìlú tọ́lọ̀ ń fi pé wọ́n fa rẹpẹtẹ kò sí dáhàlà kankan lẹ́kọ̀ọ́ bá kárí ẹ̀ nìkankan jẹ́ wọ́n fi kọ́ àwọn ọmọ kéwú lẹ́kọ̀ọ́ ni wáyé tọrọ mọ́sí ara fẹ́ máa dá wàhálà lẹ̀ láyé lónìí. Ọ̀rọ̀ fatiwa ọ̀rọ̀ ọmọ tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó bá gbòdì létí wa ó lè gbòdì tọ́lọ́ ti tẹ́ a bá rí nǹkan tí ọjọ́ ti ń bọ̀ àtẹ́lẹ̀ ó ti gbòdì nu á pàkíyèsí torí Islam òun ti fún wa ní òṣùlùbù pé ìdúró ila sabili rabbika.
بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن.
Hikma.
إن رب ادع إلى سبيل ربك بالحكمة
Bẹ́ẹ̀ bá fẹ́ pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run, ẹ pèpè pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú wisdom.
والموعظة الحسنة.
Ẹ ṣe wáàsí mọ́ ìsàtọ̀lẹ̀ asana, ẹ ṣe wáàsí, wáàsí wọlé fẹ́ ṣe wáàsí yìí tẹ́ bá fẹ́ ṣe ẹ jẹ́ tí wáàsí yín ọ́ dáa.
وجادلهم بالتي هي أحسن.
Bẹ́ẹ̀ bá dépò kẹ́ bára yín jiyàn bílẹ̀ tí hasan ẹlẹ́sìn kejì lọ́lọ́run sọ o ká tó pé àwa ara wa tó bá dọ̀rọ̀ yẹn jíjà nípa àmọ́ ìmọ̀ tẹ́ bá fẹ́ jiyàn ìjọ aláìti dá ìlànà àfa àti jiyàn àmọ́ kọ̀dí àmásíàlà tẹ́ ń fà gẹ́gẹ́ bí ọ́fíìsì tèmi yìí tí ìdásí pé ta ló wà lórí ọ̀nà, ta ni ò sí lórí ọ̀nà.
جادلهم بالتي هي أحسن.
À ń padà pọ̀ wá ibẹ̀ yìí wù tọ́pìkì lánàá, tọ́pìkì tá a máa ń àwọn tí ń gbọ́ láyé tí ń wo láyé pọ̀ léèyàn tó bá ti bẹ̀rẹ̀ kàfàrà kọ̀ kàfàrà ṣéwù tún wí yìí kò yé wọn sí ibi tí ń fọ àwọn adọ́jẹ́ ń fọ àwọn lójú ẹ̀ kí n fẹnu ẹ̀ kóra wọn á padà wá bẹ́ẹ̀ nìyẹn.
وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله
وهو أعلم بالمهتدين.
Ọlọ́run tẹ bá fẹ́ bá wọn jiyàn, ẹ bá wọn, ẹ bára yín jiyàn tọrọ ọjà.
بالتي هي أحسن.
Tẹ bá fẹ́ bára wọn jiyàn bílẹ̀ tí ya àṣànù ẹ jiyàn wọn lọ́nà tó dáa ó nítorí pé èmi Ọlọ́run.
إن ربك هو أعلم بمن ضل عن سبيله.
Ó lé mi Ọlọ́run ọba àlámù bí máa ń dọ́là ṣẹ́bi nìyí èmi mọ mẹni tó sọnù lọ́nà nù yín.
وهو أعلم
بالمهتدين.
Àlámù bí mọ̀tẹ́dì èmi Ọlọ́run ni mo mẹ́ta ní ẹni tó wà lérí ọ̀nà.
Ǹjẹ́ mi Ọlọ́run bá ní mọ́mọ́ talẹ̀ ń tọ́ wà lórí ọ̀nà, èmi Ọlọ́run bá mọ̀ sí mẹ́ni tó sọnù.
Etí wọn torí ẹ̀ gbé ọ́fíìsì mufti kalẹ̀ nu bí masiya ìlú tó bá dàgbà nílùú mọ̀ nílùú ẹ̀sìn tó bá ti lọ́fíìsì bẹ́ẹ̀ bá ń fa masiya la ìmí yàbẹ̀ ọ́fíìsì wọn lẹ́dàrí ẹ̀ lọ ọ̀nkálùkọ́ wa kó mà wá ẹ̀ kó mà jáde ìmọ̀ tí wọ́n bá ń lọ́dọ̀ mú wá ìmọ̀ tó bá ń lọ́dọ̀ kó mú wá kí ló gbẹ́sẹ̀ lé kó gbé tiẹ̀ wá fún wa kọjá rí ìtú wọn náà bá gbẹ́sẹ̀ lé kó gbé tiẹ̀ wá fún wa kọjá rí ẹ wàá wo ibi òkè tóun náà bá ti rí bẹ́ẹ̀ pé tí mo gbẹ́sẹ̀ lé kò lẹ́sẹ̀ lẹ̀ àtàrájá àtànásálà yọ sọ̀kalẹ̀ lébi tó dúró sí ni. Ìtorí ìfẹ́ náà gbọ́dọ̀ wọ̀ mà, ọ̀rọ̀ fẹ́ náà gbọ́dọ̀ wọ̀ mà, àmọ́ káwá yà kó lójú ọ̀nà látara masiala ìlmíyà kó a ti gbé ní ìlú pé personality àwọn èèyàn lókùn tẹ́ fẹ́ máa ta sí láàláàláàláà fọ́dọ̀ ni wọ́n ń pè yìí wọn, fọ́dọ̀ ni wọ́n ń pè yìí wọn, èyí tẹ́ fẹ́ máa ṣe wọn fọ́dọ̀ ni. Kódà èyí tó ń sẹnu yẹrẹ dẹ̀rẹ̀dẹ̀ tó lóun bíjà fáwọn ó disappoint mi pópè rẹ̀ lónìí mímọ́ ní pé ìwọ lọ jámíà sóní màmá sọ̀rọ̀ báwọn ibo tó sọ látòkè délẹ̀ yìí mọ̀dá tó fi hàn wá fóní mímọ́ sọ ojú ibi tó ti ṣubú tí ń kọjá máa wo kẹsẹ̀ dẹ̀tẹ̀ ìjọ bí ọ́fíìsì yìí gbogbo tí ń lọ ni mò ń tábà láti mú yìí ojú ibi tó wá ti ṣubú tó wá ga jù, tó ga jù, tó ga jù, tó jásí pé tí àfa rẹ̀ gan ọ̀bá jásí pé òun lọ́rùn ó sì máa ń pẹ̀ tó ló ti ṣàfikẹ́ rẹ̀ sọ́dọ̀ àfa kan àfi ká àfa àwọn jáde kó kílẹ̀ àkóńkó àwọn ọ̀dẹ̀ tó sọ̀rọ̀ àìsọ bẹ́ẹ̀ àwọn òní bọ́ níwájú Ọlọ́run kí èèyàn wà lérí ààrẹ ta lérí ẹ̀ ó wá ń sọ nínú ẹnu tiẹ̀ lọ́hùn wípé mùdírù mọ́ríkàsì yìí ti ń gbélé wòran àta. Ìwọ àfa rẹ̀ ọmọ wa sọ fún àwa yìí pé ìwọ pọ̀nrán Ìwọ ọmọ pẹ nísìnyí pa ọmọ kéwẹ̀ lòún ṣe sọ̀rọ̀ ọmọ sẹ́ra ìlíyànú ọ̀rọ̀ mànìyẹn ọ̀rọ̀ màkọ́.
الإسلام والتعامل أو الدين المعاملة.
الإسلام والتعامل أو الدين المعاملة.
Dínú Muhammadu ẹgbẹ́ Muhammadu kásẹ̀.
Ìsìlámù والتعامل.
Kásẹ̀ Muhammadu pẹ̀lú ara wa, kásẹ̀ dáadáa pẹ̀lú ara wa, kámẹ́lẹ́jì ara pẹ̀lú ara wa. Kéésì kò fà ní kọ́ńtà níṣẹ́ láyé ìtajáàtì kò sí bàbàrà kánú ìtajáàtì kọ́ ọmọ bí sẹ́yìn náà. Kílẹ̀ mi máa ń sọ̀rọ̀ èrò lọ́pọ̀ tó báyìí níwájú mi o. Iye ọmọ kẹ́tù mo ti produce ni ìyẹn ló fi wọ́jọ́ bọ́ tó bá yẹ pé ní tí a bá ìtajáàtì lèyàn bá fẹ́ fi sẹ́yìn náà ọ lọ́wọ́ àti ọ lọ sínú tíráàtù káàtì ẹni tí ń fokó sẹ́yìn náà torí kókó òun dàbí ipe oko dájú ní máa ń sẹ̀yìn abẹ́ oko lọ́dà tó yìí Ọlọ́run gbà tí èdè àárọ̀ kọ̀ bá nǹkan kan bẹ̀rẹ̀.
في الأمر.
Ọlọ́run rẹ̀ ànábì mo fi sẹ́rán, ìwọ ni pírẹsidẹ́ǹtì, ìwọ ni lídà, ẹ̀ẹ́dẹ̀ ń ṣèjọba. Ọlọ́run nínú àánú mi tí mo ṣe fún ọ.
بما رحمة من الله لنت لهم.
Ẹbí rẹ̀ ọ̀gbọ́dọ̀ lé ìjẹ́kẹ́mi rẹ̀ ò lè mú ní kọ́ ọ̀rọ̀ fáwọn tó ń dájẹ́.
ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Ọlọ́run ní tẹ́mi rẹ̀ balẹ̀ ni wọ́n tú kálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ò ní rẹ́ nìkan kan mọ́. Ẹni bá jẹ́ lórí ọ̀gbọ́dọ̀ lísìn. Ọlọ́run ní bí wọ́n bá ti tó kù díẹ̀ mójú kó ń bẹ̀ fún wa.
واعف عنهم. واستغفر لهم.
Bámi kúrò àwọn atọ́lá àforíjì lọ́dẹ̀ mi Ọlọ́run.
وشاورهم في الأمر.
Sàwírí wọn ni mo fẹ́ lò, sàwírí wọn fil amri sèmánà kò ṣe dá ṣe tó a kò ṣe dá ṣe ni ànábì lọ́nà ránṣẹ́, àmọ́ náà ń sọ pé kò ṣe dá ṣe mọ́ lọ́jọ́ Muhammad Rasulullah.
والذين معه أشداء على الكفار.
Ìwọ ọmọ ránṣẹ́ àwọn walladina máa wú àwọn tí wọ́n wà pẹ̀lú rẹ̀, Abubakar bẹ́ẹ̀ nu wọn, Umaru bẹ́ẹ̀ nu wọn, Usmanu bẹ́ẹ̀ nu wọn, Sayyidina Ali bẹ́ẹ̀ nu wọn, wọ́n tó wá kó àwọn sàhábà 10 wọ́n pọ̀ wọn jọ́sẹ̀ ni sèmánà pẹ̀lú àwọn èèyàn. Federal government, ìjọba wa, ó lè jẹ́ ti state, ó lè jẹ́ ti federal, yóò ní ìdìmọ̀ràn pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n láyé tójú wọn là, ó lè má jẹ́ lùyìí kọ́pọ̀ àwọn míì báwo lè yí ṣe ṣe tẹ̀fì rọ́nà àbáyọ ọ̀nà abúlẹ̀gbà tẹ̀fì sọ̀sídì àwọn ọlọ́pọ̀lọ́ ń bẹ́ẹ̀ lu wa yìí náà àyè fẹ́ lò wọn ni afẹ́ràn ká máa lọ àwọn òmùgọ̀ èèyàn tá a máa pàṣẹ fún ẹ̀dọ̀ àwọn tẹ́lẹ̀ wọn pé.
وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
Ẹlẹ́ẹ̀kejì solution kílẹ̀ kẹta solution àlàámnù security. Ìlú tí ọba ti secure láyé ẹ̀ lè dàgbà, ẹ̀ máa padà sẹ́yìn ni. Àwọn kan bẹ láyé wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ gbọ́ wá, investors ń bẹ tí wọ́n lówó láyé, wọ́n fẹ́ gbọ́ wọn wá, wá bá wa fi dá nǹkan lẹ̀ nínú wa, wọ́n fẹ́ gbọ́ wọn wá láti bá wa fi trade, wọ́n fẹ́ gbọ́ wọn wá fún wọn yín inú fún wa. Àwọn tó ń jáde láyé wọ́n béèrè, èmi jáde wọ́n lọ sáwọn country tọ́jẹ́ dọ́wọ́ àlàlọ́rọ̀ bíyà, wọ́n bí mi léèrè nípa ìlú wa, báwo lọ̀rọ̀ lu ṣe rí, à ń pèpè fún wọn, ẹ bá wa dá sí ìlú wa, wọ́n lówó, wọ́n fẹ́ yọwọ́ nù dollars ní billion, dollars ní million. Tá a bá wá sọ̀rọ̀ fún wọn tán, wọ́n ní kò sí security bẹ́ẹ̀, wọ́n á gbé máàpù wá, gbogbo ibi tí ọ̀dà nílùú wa wọ́n ti mọ̀, káwọn tó dé bẹ́ẹ̀, kò sí security ń bí, kò sí security ń bí. Báwo la fẹ́ wá kí ló fẹ́ secure wa? Àlẹ́ amúnú òun là nàbí Ibrahim àkọ́kọ́ béèrè.
وإذ قال
Kọ́lá Ibrahim, kọ́lá Ibrahim.
اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام.
Security là nàbí Ibrahim kọ́kọ́ béèrè sí.
قال إبراهيم.
Nígbà tí Ibrahim sọ báyìí pé.
رب اجعل هذا البلد آمنا.
Bàbá
آمنا.
Wọ́n lọ́ọ̀ fi tó kọ́ béèrè nu o. Bá mi secure ìlú yìí. Hamunu yẹn lọ́kọ́kọ́ béèrè sí Maka. Ìlú yìí bá mi secure rẹ o. Jẹ́ kí ìlú yẹn fọkànbalẹ̀ tí ọba kódà yẹ ẹ̀sìn lágbára dé. Ọlọ́run ní tọ́kàn bá balẹ̀ yẹn tó kírun.
واطمأننتم فأقيموا الصلاة.
Ọlọ́run nígbà tẹ́mi bá balẹ̀ tí bílù ọba ti secure kò sẹ́sìn, bílù ọba ti secure kò sọ́rọ̀ ajé, bílù ọba ti secure kò sí nǹkan kan tí wọ́n dàgbà. Security yẹn òun náà Ibrahim kọ́kọ́ béèrè.
اجعل هذا البلد
Security yẹn ọ̀wá lè kọ́ mi, kò sí tọ́fẹ́ dàgbà ní òkun ìmálẹ̀. Ìjọba gbọ́dọ̀ bíra wọn léèrè kí ni solution wa tí náà fi jẹ́ problem fún wa Nàìjíríà. Owó ni ò sí ni, àbáwọn tó nímọ̀ àwọn ni ò sí ni. Ìmọ̀ ti jàgbá láyé, gbogbo òlú tó kún bá ti wà, ó rí pé gbogbo aburú láyé kò sẹ́nìkan tó láyà tí ó sàbúrú lọ́sàn-án, yóò fòkùn bora ni. Ibi tí ọba ti sí malẹ̀, security ò ní sí. Security lẹ̀kẹta, èyí tó jẹ́ ẹ̀kẹ́ni tí fi round up ẹ̀ táwọn Ibrahim náà fi round up ẹ̀ tí maka fi balance àdúrà. Àdúrà láti gbóhùn àdúrà sókè kíkàkíkà nílànà Islam, ohun àdúrà gbọdọ̀ gègé nílànà Kìrìsìtẹ́ntì, ohun àdúrà gbọdọ̀ gègé. Ìjọba gbọdọ̀ pèpè fàdúrà kábí Ọlọ́run pé nǹkan ṣe wá, nǹkan ṣe wá Nàìjíríà, nítorí pé ìtì máa ń yí ìyàn pòtísà tó da tí ó yí kó sáì da ẹsẹ̀ ni. Ó ní bàbá Allahu masalan.
قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
قرية. Ọlọ́run ẹ jẹ́ n fún yín lápèjúwe nípa kọ́ríà kan, abúlé kan, ìletò kan, ìlú kan, gẹ́gẹ́ bí Nàìjíríà kánẹ́tìn wọ́n fọkàn balẹ̀, wọ́n wá wà wọ́n ṣe wàhálà wo tó jẹ, wọ́n ṣe wàhálà wo tó mu, gbogbo tí wọ́n bá ń fẹ́ wọ́n rí nírọ̀rùn rí.
يأتيها رزقها رغدا من كل مكان.
Ọlọ́run ní gbogbo bí lárísìkí tí wọ́n ń bá wọn.
فكفرت بأنعم الله.
Wọ́n wá sí ọ̀dà lò ìdẹ̀rẹ̀ ọlọ́wọ́ bá wọ́n ṣe gèfèrí pẹ̀lú ẹ̀, wọ́n yọ̀, wọ́n fọ́nú fọ́ra. Àbí Nàìjíríà náà kọ́ ni láwọn ayé ìgbà kan, gbogbo nta níta fi sọ̀rọ̀ kò sí mọ́, kòkó ò sí mọ́, rọ́bà ò sí mọ́, gbogbo nta níta fi sọ̀rọ̀ àní kankan, gbogbo nǹkan là ń lọ import wálé àti ìdí tí wọ́n ta ṣe. Nàìjíríà ò tí ì dá plane ní ká pé plane Nàìjíríà ní bọ́ bá dé àwọn ìlú mi, tó bá dé Dubai, àwọn ìlú mi láyé omi ní plane 1,000 wọ́n kò wẹ̀, ọba dé Turkey ó ní tí wọ́n kò lẹ̀ à ní plane ẹyọ kan. Èyí tá a fi ní plane ẹyọ kan tí ó jẹ́ tiwa service interest ọ̀jẹ́, èyí tá a fi àwọn ará fúnra wa, àwa la bẹ́ẹ̀ láàmà gbowó ẹ̀ láàmà lò lóko ara wa láǹfààní ara wa sí àsìkò ga jù ń bí àwa láàmú àsùnkùn Nàìjíríà. Báwọn èèyàn bá tún máa fẹ́ gbé nǹkan wá, àwọn investors fẹ́ wá pẹ̀lú owó wọn, á charge wọn lọ́nà tí ó ga jù wọn lọ, percentage nílé wọn sá, interest àwa làwò àwọ̀ interest ìlú. Ọlọ́run ni wọ́n ṣe gèfè ní.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ọlọ́run nígbà tí wọ́n sẹ̀mí.
كفرت بأنعم الله.
Ìdẹ́rẹ́ ilé Ọlọ́run ọba tí wọ́n mọ iyì rẹ̀, tí wọ́n mórè rẹ̀, Ọlọ́run mọ́ padà.
فأذاقها الله لباس الجوع والخوف.
Ọlọ́run mọ́ wá pa ìdẹ́rẹ́ àwọn dàsẹ́ bí mo ní kébi ọmọ pa wọn, mo ní kẹ́rù ọmọ bà wọn.
بما كانوا يصنعون.
Ọlọ́run ní pẹ̀lú tí wọ́n fọwọ́ ara wọn ṣe. Àdúrà lẹ́lẹ́kẹ̀ ní tí mi sọ̀kalẹ̀ rẹ̀ lànà Ibrahim, àdúrà náà lọ padà sí ní solúsà tó mú ẹgbẹ́ ìlọsí bá kọ́ra yìí pé.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم.
ربنا ربنا.
ربنا ليقيموا الصلاة واجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات
لعلهم يشكرون.
Àdúrà ni asálẹ̀ maka maka ò ní kankan, kò sí kankan maka, kò sí ntẹ́ lè tẹ́ fẹ́ sọ pé wà lọ́bẹ̀. Anabi Ibrahim tí wàá rí pásálẹ̀ nílùú yìí, kò sí kankan bẹ́ẹ̀, ọwọ́ ìwọ lọ́hùn, ìwọ lọ́hùn.
إني أسكنت من ذريتي.
Mo fa àwọn ọmọ mi lẹ̀ fún ọ.
بواد غير ذي زرع
Ẹnu Anabi Ibrahim tó jáde, ó ní níbi asálẹ̀ yòókù tí ò sí kankan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lé abẹ́wọ̀.
ربنا ليقيموا الصلاة.
Wọ́n ní mo fi wọn lẹ̀ torí ẹ̀sìn, mo fi wọn lẹ̀, mo fẹ́ wọn máa sọ wọn máa kí mi ọ̀jẹ̀ kó wọn sálẹ̀ àmọ́.
واجعل أفئدة من الناس تهوي إليهم.
Àdúrà ló ṣe, ó ní wọ́n náà mọ̀ bíọ́ àfòyí dàda náà dárí àwọn ẹ̀dá, dárí àwọn ẹ̀dá wá bẹ́ẹ̀.
من الناس تهوي إليهم.
Kó àǹfààní tó pọ̀ wá dùn lùmọ́.
وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Ó ní kí ẹsẹ̀ káwọn èèyàn nìkan máa wá bí o wàrí sukùn.
من الثمرات.
Káwọn èèyàn kóore tí wọ́n wá àmọ́ nùlù mi yìí gangan.
من الثمرات.
Èyí tí a ti kiri Ọlọ́run wọ́n wá ní mina samara, mineral resources lọ́jà wo lépo. Àdúrà Ibrahim jọ kìíní ló depo.
لعلهم يشكرون.
Àdúrà ni tí a bá ti ṣàdúrà tá a fi gbẹ̀yẹn tí síkàtú bá wà, tá a béèrè mọ̀ràn, tá a dẹ̀ empower àwọn tó jẹ́ àwọn tí ń ṣàgbẹ̀ tí nǹkan lọ, ká sì mójútó àwọn ọ̀dọ́. Kò sílùú náà láyé tọ́ba bí ìtọ́lájú yìí máa mójútó ọ̀dọ́ ni o, àwa ń lọ ni àwọn ni wọ́n bọ̀ lẹ́yìn. Kò sílùú náà láyé tẹ́ bá wo ìpèníjà nísìn, àìmọye gbogbo àwọn ọmọ wa ní jáde lu físà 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 kò sún ní fún wọn. Owó tí wọ́n sì gbà lọ́wọ́ wọn ò ní já padà. Ìjọba wo sì ní sọ pé èyí ṣe tẹ́ gbọ́dọ̀ àwọn ọmọ mi tẹ̀ fún wọn físà. Chelsea dá wọn ẹ fún wọn físà ìtìdó wọn padà sí ilé dùn ni wọ́n jáde, wọ́n máa ń jáde tìkẹ́tìkẹ́, gbogbo nǹkan kún lọ kọ̀sọ́nà àbáyọ ní ìbílẹ̀ bá dùn kò sí tí a fẹ́ lọ síta. Abroad ò wúlò fún kankan tayọ nǹkan méjì. Gbogbo ẹni tí bá travel ní tí abroad nǹkan méjì náà ló wúlò fún. Ọlọ́run má jẹ́ ara ìsàn tí wọ́n bá fẹ́ lọ fún health, ẹlẹ́ẹ̀kejì kó fẹ́ lọ sinmi, kìí ṣe bí èèyàn gbé bọ́ọ̀lù. Gbogbo àwọn àti wọn bẹ lọ́wọ́ wọ́n lálàsẹ́ ni o, wọ́n sanná ní ni wọ́n ò sì lájú tó wa. Ọlọ́run fún wa ní tí ò fún wọn, ó fún wa ní wẹ́dà tó dáa, kò fáwọn. Ọlọ́run fún wa ní ilẹ̀ tó dáa, kò fáwọn. Ọwọ́ dàbí kéka kan pààrọ̀. Òyìnbó kan bá mi sọ̀rọ̀ ọjọ́ kan, ó ní tó bá ṣẹ̀ṣẹ̀ ni kí wọ́n change àwọn wá sọ́dọ̀ yìí, káwa wá sọ́dọ̀ àwọn, káwa wọ́n fún àwọn lóṣù 6 péré, káwọ́ báwo ṣẹ̀ṣẹ̀ lu wa ṣe kọ́ńtì wa.
وارزقهم من الثمرات لعلهم